Òṣèré tíátà yìí figbe bọnu: "Ẹ gbà mí o, wọ́n ti wọ́ gbogbo owó inú àkáǹtì mi lọ o." Gbajúmọ̀ òṣèrébìnrin onítìátà ilé wa kan, Shan George, ti kẹ́gbàjarè sáwọn agbófinró àti gbogbo ọmọ Nàìjíríà pé kí wọ́n má wo òun níran, kí wọ́n gba òun. Ó ní gbogbo owó tó wà nínú àkáǹtì báǹkì òun ni wọ́n ti wọ́ jáde lójijì. Mílíọ̀nù 3.5 náírà ló pòórá mọ́ òun lójú, kòròfo ní àkáǹtì òun sì wà báyìí. Shan George, àpọ́nbéporẹ́ tó sábà máa ń kópa nínú fíìmù elédè òyìnbó, ló figbe bọnu bẹ́ẹ̀ lórí ẹ̀rọ ayélujára lórí ìkànnì Instagram rẹ̀ lálẹ́ ọjọ́ Etí Friday, ọjọ́ 3 oṣù karùn-ún tá a wà yìí. Ó ní lójijì lòun kàn rí àláàtì tó wọ orí fóònù òun. Ẹnìkan tó pe orúkọ rẹ̀ ní Cecilia Chagoziem Okoro ní àtẹ̀jíṣẹ́ náà gbé jáde pé ó wọ́ owó òun. Àfi bóun ṣe ní kóun yẹ ẹ̀rọ áàpù báǹkì Zenith tó wà lórí fóònù òun wò, ló bá di gbọ̀n-in, áàpù náà kò ṣiṣẹ́. Bóyá wọ́n tì í pa ni o, bóyá nẹ́tíwọ́ọ̀kì sì ni, òun ò sáà ríbi wọlé. Nígbà tóun sì tún wá ọgbọ́n mi-ín dá láti mọ ohun tó ṣẹlẹ̀, lòun rí i pé ilẹ̀ ti mọ́. 3,600,000 náírà, ₦3,600,000, ni wọ́n ti gbọ́n jáde nínú àkáǹtì Opay kan lówó náà wọ̀. Òun kò sì mọ ẹnikẹ́ni tó ń jẹ́ Cecilia níbikíbi, bẹ́ẹ̀ lòun kò ládéhùn kan tàbí dá nǹkan tó jẹ mọ́ okòòwò pọ̀ pẹ̀lú ẹnikẹ́ni. Pẹ̀lú ẹ̀dùn ọkàn ni obìnrin yìí fi yàwòrán àwọn àtẹ̀jíṣẹ́ tí wọ́n fi gbọ́n owó rẹ̀ lọ ọ̀hún sórí ìkànnì ayélujára rẹ̀. Ó sì kọ ọ̀rọ̀ sábẹ́ fọ́tò náà. Ó ní: "Mo nílò ìrànlọ́wọ́ torí mò ń kú lọ o. Níṣẹ́ lẹni yìí palẹ̀mọ́ gbogbo owó tó wà nínú àkáǹtì mi, ó gbá a mọ́ fẹ́fẹ́ ni o. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn mi, mo bẹ̀ gbogbo yín. Ẹ jọ̀ọ́, ẹ̀yin aláṣẹ Zenith Bank, Opay, mo bẹ̀bẹ̀, ẹ ràn mí lọ́wọ́. Ọlọ́run ni mo fi bẹ̀ yín o. Mi ò ní kọ́bọ̀ níbikíbi mọ́. Kí ni mo fẹ́ẹ́ máa jẹ báyìí? Mi ò lè máa tọrọ jẹ. Mo bẹ̀ yín, ẹ ràn mí lọ́wọ́. EFCC, ẹ̀yin ọlọ́pàá Nàìjíríà, ẹ jọ̀wọ́, mi ò mọ àwọn aláṣẹ tó mo lè kígbe lọ́ọ́ bá. Ẹ̀yin òṣìṣẹ́ Zenith Bank, mo bẹ̀ ẹ̀yin èèyàn yìí o. Ẹ bá mi dá owó mi padà o. Mi ò tiẹ̀ lè wọ orí áàpù mi mọ́ báyìí, mo ti kú o. Òní ọjọ́ kẹta yìí ló ṣẹlẹ̀, kò tí ì ju wákàtí 1 sí 2 lọ sásìkò tí mò ń ṣe fídíò o. Ẹ jọ̀ọ́, ẹ bá mi wá nǹkan ṣe, mo bẹ̀bẹ̀ ni o." Bẹ́ẹ̀ ni Shan George pàrọwà tàánú-tàánú. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV.